Sórí jẹ́ ń já yín, ẹdìyẹ tó bá da fánù la máa fi kó o. Wunmi, ìwọ àti mọ̀lẹ́bí yín lẹ da fánù. Ìwọ dẹ̀ ló tún mú àwọn tẹjọ da fánù tọwọ́ pálábá ẹ̀ bá ségi fúlì. Mi ìfẹ́ sórí, if you like, have godmother, have godfather. I know there are some godfathers and mothers too that won't want to experience something like that in future, that will never support such. I know they are. Wọ́n wà nù ayé yìí tẹ́ pé they will, àwọn gan, they will fight back to any godfather or mother that you have. Your godfather and your godmother can't be the last godfather and the last godmother. Tọ́rọ̀ yẹn bá yí ẹ, tí ò bá yí ẹ, kí n tún sọ: your godfather and your godmother can't be the most powerful and the last godfather and godmother. So kò di ọ̀rọ̀ yẹn mú. Tó bá sọ pé sórí ibi tí tẹnìkan ti parí ní tẹnìkan ti bẹ̀rẹ̀, you are a liar, you a bloody liar. You guys, ẹ parapọ̀, ẹ pàlérí Olúwa lọ́ba, ẹ pa ọmọ yẹn ni. God will judge you, God will punish you, God will disgrace you, God will expose all of you. Ẹ ní ṣe rere. God will expose you in the mighty name of ọmọ ọsẹ. Mo fẹ́ máa lọ́nú ẹ̀mí lọ sẹ́ ẹ̀. Àwọn people ti ń touch medulla mi sẹ́ ẹ̀ ní ṣoríire. God will expose you sẹ́. Ah, mo pàgbàgbọ́ mi pọ̀ mọ́ ti Pastor Débóyè, mo pápọ̀ mọ́ tọ̀ṣọ̀fà, mo pápọ̀ mọ́ ti Mósè Orímọládé, mo pápọ̀ mọ́ àwọn àgbààgbà ọ̀run, mo pápọ̀ mọ́ àwọn àgbààgbà inú ilẹ̀, mo pápọ̀ mọ́ àwọn tó wà nínú ilé tó fojú kọ̀ọ̀rùn. Bẹ́ẹ̀ ṣe ń sáré mi kí n ṣubú yẹn ló máa jẹ́ kí n máa because èmi nìkan kọ́ ni máa wáyé tó máa lọ́tàá, no, but ìgbàgbọ́ mi ni wípé Ọlọ́run wà pẹ̀lú mi, ó ń jà fún mi. Bó ṣe ń jà fún mi, mi ò mọ̀, ìmọ̀lára rẹ̀ ṣá ni mò ń rí. Ọba tó ń jà fún mi ní kọ̀kọ̀, ògo lórúkọ rẹ̀. À tó bá lọ gbé gẹ̀ẹ́sì Ọlọ́run tó ń jà fún mi, bàbá yẹn ń sí lẹ́yìn alábòsí. Bí mo wà yìí, mi ìṣàbòsí sọ́kọ ẹ rí. Inú mímọ́ ni mo fi bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, inú mímọ́ náà ni mo fi parí ẹ̀ fún un. Mi ò rokú sídìílé yín rí, mi ì rò bànújẹ́ sídìílé yín rí. Ọlọ́run á wá wọlá pé mi ò fìgbà kan rò bànújẹ́ sídìílé yín rí, mi ò robi sí yín rí. Tí bá rí yín báyìí, inú mi máa ń dùn ni. Ẹ̀yin wá òbí àìlè bàdùnú mi jẹ́. God will expose you. God will go. Sórí àwọn kinní tí mo ń sọ yìí, don't think I'm joking o. Tó bá bí onífèpè lù, oníwẹ̀pè dànù, eléyìí ò wẹ̀pè dànù ń wé àwọn eléyìí o. Mò ń pe Ọlọ́run lé ẹ lórí ni o. Mò ń pe Ọlọ́run tó yẹ pé kò sí wẹ̀pè dànù tó lè ní kọ́lọ́run má ṣiṣẹ́. Mò ń pè lé ẹ lórí ni. Ọlọ́run tó ní kílẹ̀ ní mọ́ tó mọ́, tó tún máa ní kó ṣú tó máa ṣú, Ọlọ́run tó máa ní kójú rọ̀ tó máa rọ̀, Ọlọ́run kan ṣoṣo tí ò pé méjì ẹ, Ọlọ́run tí gbogbo àwọn ayé ń tẹríba fún, tó ń ṣe Allahu Akbar fún, Ọlọ́run tó ń pè ní Jehovah. Mo pe gbogbo ẹ̀ sọ̀kalẹ̀, gbogbo orúkọ ńláńlá Ọlọ́run, mo papọ̀. Wunmi àti ìyá Mohbad, kí ọdún yìí tó parí, ẹ máa ṣẹ̀sín o, ẹ máa ṣẹ̀sín ńlá. God will expose you in a miraculous way, in a way you don't even expect, in a way you don't even expect. Má momi mọ́, má jẹun mọ́, má wẹ̀ mọ́, má bomi sára mọ́. Ẹ tó bá sì ń ṣe gbogbo yẹn wo, God will surely come down and fight it for us, especially me, because I don't even, God will fight for me, and he's already fighting for me. He has been the one fighting for me, and he will forever fight for me. Èmi ò lè ṣubú. So I will only tell you now to tell the world the truth. Ìyá Mohbad, ẹ jáde, ẹ tell the world the truth, please. Mummy Mohbad, àánú yín ṣe mí, àánú yín ṣe mí, ẹ àánú yín ṣe mí gan, because you are not yourself anymore. You are not yourself anymore. I swear to God, I can even see it, I can feel it. You are not yourself anymore. You are pretending living. Mommy Mohbad, come out and expose everything. Die on the truth. Ẹ kú sórí òótọ́, ó sàn ju kẹ́ kú sórí irọ́ lọ o, torí gbogbo ẹ̀dá ló dágbádá kú. Ẹ kú sórí òótọ́.
Ẹ Ọlọ́run dẹ̀ ló máa ń ní ikú ẹ̀dá lọ́wọ́. Ẹ sọ òótọ́ kára yín fúyẹ́. Ẹ sọ òótọ́ kí gbogbo abiyamọ súre fún yín gẹ́gẹ́ bí abiyamọ kọ́ parapọ̀ súre fún yín. Ìyá Mohbad, ẹ jáde, ẹ sọ̀kan tá fẹ́ gbọ́, ẹ sọ̀kan tẹ́ mọ̀, ẹ sọ̀kan tó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ẹ sọ gbogbo ẹ̀. Ẹ mọ̀ kí mo tún bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé mo bá ya mi sọ̀rọ̀, mo bẹ̀ yín ni. Ẹ má ro tàwọn ọmọ kankan. Gbogbo oníkálukú ló ní cross ẹ̀ táwa gbénú ayé. Ẹ má jẹ́ kọ́mọ kan kó tiẹ̀ bá yín. Ṣe rí igi tí ò bá da nínú iná, igi tẹ bá yọgi ilé, igi tí ò bá da nínú iná máa ń ṣe kí ni? A máa ń gbọ́n yọ lárò ni. Tá a bá rí igi tútù nínú iná, a máa gbọ́n yọ lárò ni. So my own for you is to please, mo bẹ̀ yín ni, mo dẹ̀ fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Please, we want to hear from you. Ìyá Mohbad, a bẹ̀ yín. Mrs. Abọ́sẹ̀dé, pẹ̀lú gbogbo awuyewuye, me, I will forgive you and I will bring down the petition. Ó dà, màá tún dọ̀bálẹ̀ fún yín, màá tún bẹ̀ yín. Ah, tẹ́ bá lọ́mọ mọ́, ẹ náwà ọmọ inú ayé. Tẹ́ bá rò pé gbogbo àwọn ọmọ tó kù fẹ́ lọ sẹ́wọ̀n sí, ẹ jẹ́ kó lọ sẹ́wọ̀n. Àwa ọmọ pọ̀ fún yín. Ọmọ rèé, ọmọ ló tò lọ yìí, ọmọ ló fà yìí. Ẹ wo ọmọ ló sìngbọnlẹ̀ yìí, ọmọ ló pọ̀ káàkiri ìṣẹ́rí. Tí bá tàn kámẹ́rà tẹ́lẹ̀, àwọn ọmọ tó sìngbọnlẹ̀ tó dúró rè, àwọn ọmọkùnrin á pọ̀ nínú ayé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ lọ́mọ lamẹ́ríkà, ẹ lọ́mọ ní UK, ẹ lọ́mọ ní Canada, ẹ lọ́mọ ní gbogbo ẹ̀. A máa ṣe ọmọ fún yín. Ẹ sọ tòótọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí kíní kí ló máa ń pè dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, dùgbẹ̀dùgbẹ̀. Ẹ wo, ẹ wò kè, ṣé ẹ rí dùgbẹ̀dùgbẹ̀? Ẹ rí àbí wọn kì í rí? Ẹ rí dùgbẹ̀dùgbẹ̀ ìyá Mohbad, dùgbẹ̀dùgbẹ̀ tó ń fò lókè yẹn, orí yín ló fẹ́ jábọ́ sí o. Torí pé kí ni? Ọlọ́run gangan, gbogbo nǹkan tá a bá béèrè látara ìyá wa lọ́lọ́run máa ń ṣe fún wa. Gbogbo nǹkan tá a bá fi ìyá wa tọrọ lọ́lọ́run máa ṣe fún wa. Ẹ you don't understand? So tí ìyá wa náà bá ṣẹ̀ wá and she did not come out and say the truth, Ọlọ́run fúnra ẹ̀ máa tún gégùn fún ìyá yẹn. Ọlọ́run fúnra ẹ̀ máa kọ̀ ìyá yẹn. So please, ah, lẹ́yìn lẹ pa Mohbad. I'm not saying you kill your son, no. Mo ń sọ fún yín, ẹ sọ nǹkan tẹ́ mọ̀. Tell us what you know, tell us what we want to hear. Òun ni mo petition yín sí tẹ ṣe sínú ilé. Èyí ọjà ẹ lè lọ, ẹ èyí ọjà ẹ lè lọ, ẹ èyí oko ẹ lè lọ. Ẹ ìgbà tẹ ti lọ jábọ́ ní Punch, ẹ ti lọ jábọ́ ní Punch, ẹ ti lọ sọ trash, nǹkan tí mi ò mọ́wọ́, tí mi ò mẹsẹ̀. Wọ́n ti ní kẹ́ dílé mi lórí. Ẹ̀yin náà ti gbọ́, ẹ fi lọ Ọlọ́run. Ó jẹ́ kẹ́ fi lọ àwọn ìránṣẹ́ yín. Ẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì ni, ẹ níbẹ̀rù Ọlọ́run ni, ẹ̀yin ṣe kálá báyìí. Ah ah, ṣámàlà lẹ wá ń rò Sunday lóúnjẹ ṣáà ń dáná Sunday. Ẹ níbẹ̀, ẹ dájú o. Ẹ ah, abó mọ ní. Ah ah, Mrs. Abosede, please, with due respect, ma, you need to answer to the police or kẹ́ do the needful. Ẹ ní láti do the needful because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tẹ́yìn ò bá tẹ́ bá ní ẹ fẹ́ gbà, ìjọba fúnra wọn, wọ́n máa gbé yín dìde. The police will work their work. Ọlọ́pàá fúnra wọn máa wá arrest yín lé. Yes. Ọlọ́pàá fúnra wọn máa wá arrest yín lé. Ẹ wá, ẹ má fojú tálíkà wò mí o. Àwa lówó nú ẹ̀mí o. Ẹ ṣáà rí bá yẹn ń dán. Ọlọ́run ló ń tọ́jú àwa o. Gbogbo àwọn tọ́lọ́run dẹ̀ ń lò láti jẹ́ ká dán, àwọn náà máa dán kú ni. Gbogbo láyànlé wọn máa dán kú ni. Wọn ò ní ṣòfò kankan, wọn ò ní ṣòfò. Ègún bí ègún tó fẹ́ ṣẹlẹ̀ sí yín ò ní, wọn ò ní rógun ẹ̀ because ẹ yà ká abiyamọ. Èyí cream gan ò ṣiṣẹ́ lára yín, èyí anything kò tẹ̀ dàbí pé ẹ̀ ń wẹ̀ ń gbà mí. Ẹ máa sọ báyìí, èmi ìpín bí apin ló wà bí astagafulai. Mò ń já yín ni. Yes, ẹ nídìí láti tẹ́yìn bá ti wẹ ara yín mọ́, Ọlọ́run máa wẹ̀ yín mọ́. Ìrí tá à ń rí yín, à rí yín bíi pé a mọ nǹkan tá à ń rí, àmọ́ mi àkọlé máa fi gbogbo ẹnu sọ̀kọ́ tá à ń rí ni. Mo ń wò pé ṣé mo jà mo ìyá ọ̀rẹ́ mi dẹ̀ lé irọ́ ni jàre. Mi believe. Àbí una believe? Ṣé believe? Say yes if you believe. Oya, Say yes. Ẹ sọ yes. Thanks for the gift jare, queen mother, my people. Thanks. Amútẹ ara kan mí lẹ́ẹ̀kan ẹ̀ mi lẹ́sìn. Ṣé àwọn èèyàn sọ náà ni wọn ò believe. Ẹni tó bá sọ yes níbẹ̀ yẹn, fóònù ẹ̀ máa jábọ́ sómi ni. Ah, wọn ò lè sọ yes náà. Ah, ẹ mummy, àwọn people yìí wọ́n fẹ́ ṣèkà fún mi. Ẹ ìkàlẹ̀ ṣe yìí, ẹ fẹ́ ṣòjóró fèmí náà. Kò ń ṣe gbogbo yẹn ló ń ṣòjóró fún un. Èmi ò ń ṣe Mohbad Prime Boy lélẹ́yìí, èmi ò ń ṣèlérí Olúwa Ibrahim owó dùn ní lélẹ́yìí, èmi ò ń ṣe modernization Gallant Nation lélẹ́yìí. Wọn gbọ́ kankan bí báyìí, etí ń ro wọ́n bí. This is Gallant Nation, we hear nothing here. Tẹ bá gbé gẹ̀ẹ́sì organizer ma tailor máa rán gẹ̀ẹ́yìn tì spiritually, physically. Ẹ má try ẹ. Tí bá ń bá yín sọ̀rọ̀, kẹ́ máa gbọ́. Tẹ́ bá gbọ́, tẹ́ bá gbọ́ ń pẹ́ ẹ kò fẹ́ dán wò. Ẹ ṣáà mọ̀ ìyá ọ̀kẹ́rẹ́ ẹ nà ẹ mọ̀ kọ́ tó bi orí yín máa pé. Ẹ wà abiamọ, abiamọ tí ò ṣe fi tọrọ, abiamọ tí ò ṣe fi tọrọ ní ìyá yẹn dé la. Ó dé ó ní interview Punch yẹn ni, ó dé lọ sí Punch, ó dé lọ sọ ẹ bọ́wọ́ ẹ wọ́n ní kó sá lọ, wọ́n ní kó sá lọ ni. Mo pe bàbá Mohbad dídí kan dídí, bàbá Mohbad dídí. Níjọ́ tí mo dẹ̀ kọ́kọ́ rọ́mọ yẹn, mo ti mọ̀ pọ́mọ yẹn ọmọ wèrè ni o. Kíní kan kíní kan. That woman is so crazy. She's irritating me anywhere, any angle. Torí òun pẹ̀lú bàbá Mohbad, bàbá Mohbad àti ìyá ẹ̀, ó tún mọ bóyá ń ṣe kínní yẹn. Ó mọ̀ kọ́ tí ìyá yẹn máa ṣe, ìyá yẹn máa ṣe báyìí. Ẹ̀yin èèyàn tí bá parọ́ kẹjá mi ò, ìyá yẹn máa ṣe báyìí. Òun àti ìyá ẹ̀, èké ti mú ìyá yẹn lára débi pé ó tún ṣèké Punch. Kò mọ̀ pé Punch lòun wà á fẹ́ sọ̀rọ̀ mi, ó máa fẹ́ yọ sọ. Kò mọ̀ pé ọ̀gá wọn kámẹ́rà ń wò yín. Òun àti ìyá ẹ̀, Mohbad àti bàbá ẹ̀, wọ́n jọ ń wọlé wọ̀de. Ṣé tí ẹ̀rọ mọ́ yẹn gan, ó tún fẹ́ ṣèké èké tí bá ń play ẹ̀ nà. Mo wò báyìí. Ah, sún síwájú. Ẹ a rí màmá yẹn rárá, a mọ màmá yẹn rí rárá, a rí ìyá yẹn rí. Màmá náà ń ra rice lọ, ń raṣọ lọ. Ìgbà wo ló ra rice wá? Èmi ò jẹ rice ìyá yẹn rí. Tí bá béèrè Mohbad, mummy ẹ̀ kọ́ ọ, ó máa dàbí pé mo gun ní gò ni. Tí bá kọ̀ ní Mohbad, mummy ẹ̀ kọ́ ọ, bíi pé mo lá màmá lórí ni. Mo láti gbé lọ ṣayé lọ́jọ́ yẹn tí mood yẹn máa fi kúrò lára ẹ̀. For him to say 10 years I no see mommy, he said it by himself. Ó sọ fúnra ẹ̀ ní. Níbo lẹ wá wà? Níbo lẹ wà? Angle lẹ wà? Ta ló mọ̀ yín rí? Ẹ dẹ̀ ń parọ́ kiri, ẹ dẹ̀ fẹ́ bà ayé tèmi jẹ́. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run, ẹ ní bẹ̀rù Ọlọ́run. Ẹ ń ṣàbíamọ́. Ìyàwó bá dẹ̀ ẹ ṣàbíamọ́. Ẹ ní sórí ẹ fẹ́ kémi sunkún, ẹ̀yin lẹ máa sunkún. I will never cry. Ẹ̀yin lẹ máa sunkún. Bá a mú.
Ǹjẹ́ wọ́n fi sọ wọ́n fi full ẹ̀kan rí?
Kọ́ tó padà lọ sí kọ́ tó padà kó lọ sí Ìkòròdú. Màmá mi máa lọ wò wọ́n ní Ìkòròdú. Èmi àtọmọ tèmi máa sọ̀rọ̀ dáadáa.
Èmi àti ọmọ tèmi máa ń sọ̀rọ̀ dáadáa.
Ṣùgbọ́n nítorí olè tó fẹ́ jà.
Ṣùgbọ́n nítorí olè tó fẹ́ jà.
10 years yẹn fẹ́ Kò ṣe kọ́kọ́ ẹ bá pariwo dọ̀là 10 years kò rí ìyá ẹ̀, justice of Mohbad ló fẹ́.
Ìyá yẹn máa ti mọ̀.
Èmi wá sí church, mo wá ṣe thanksgiving jọ Sunday, ọmọ mi kún jọ Tuesday.
Ìyá yẹn, èmi wá sí church, mo wá ṣe thanksgiving ní Sunday, ọmọ mi kújọ Tuesday. Ah, abiyamọ.
Ẹ máa lọ máa ṣoògùn, ẹ máa mọ ẹ ṣe máa fògùn gbówó lọ́wọ́ ọmọ yẹn. Máa ń wòyìn báyìí pé tó yẹ pé ẹ máa jìyà ẹ̀. Kọ́lé ẹgbẹ́ tí ń jẹ́ báyìí yóò tí mẹ́rù bí ẹ̀ ń gbà tó.
Ṣé nǹkan tó pa ọmọ tó ń béèrè lọ́wọ́ ìyá nìyí? Rí. You are now pretending to have a good news with ẹlẹ́sẹ̀ mẹ́rin. Ṣé òun lo GLE ni? That one is not good news. Ìyẹn kọ́ ni good news tó yẹ ká máa kí opó. Ìyẹn kọ́ ni good news tó yẹ ká máa kí opó tó ti sin ọkọ ẹ̀. Wọn ò tí ì sin ọkọ ẹ̀. Ẹ́ wọn ò tí ì sin ọkọ ẹ̀.
Ọkọ ẹ̀ ò tí ì wọnú 6 feet, wọn ò tí ì sin ọkọ ẹ̀, wọn ò tí ì sin Mohbad. Ìlérí Olúwa ò tí ì wọlé, ọmọ ìyá mi ò tí ì wọlé. Ó ti wọlé, ẹ tún yọ jáde, ẹ kan lọ́rùn, ẹ ṣe bó ṣe wù yín, ẹ jẹ́ ó gbádùn ayé, ẹ tún jẹ́ ó gbádùn òkú. Ẹ ní gbádùn ajé. Bí kan bára ṣe ń kan mí láàárọ̀ yìí, bára ṣe ń kan mí láàárọ̀ yìí, Ọlọ́run máa fara bẹ̀rẹ̀ sí ní yín lára ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pakú Lérí Olúwa, tẹ́ wá ní mí lára, Ọlọ́run pẹpẹ méje ilẹ̀ méje ni mo pè, ó máa ní yín lára ni, ó máa ní yín lára ni. Àdàbí tí bá náwó nínú kú ẹnìkan ló kù bọ̀, tí bá mọ̀ kankan tẹ̀dẹ̀ fẹ́ di ẹrù lé mi lórí kan tí mi ò mọ̀ ẹ̀sìn. Mo pè yín, màláìka wákàtí ìsọ̀kalẹ̀. Mo pè wọ́ sọ́mọ̀ méje, mo pè wọ́ lẹ̀ méje, mo pè wọ́ màláìka wákàtí tó máa ń jagun ṣẹ́gun tí ìwọ Ọlọ́run ń lò. Mo pè é sọ̀kalẹ̀. Mo fẹ́ ká ojú wọn bẹ̀rẹ̀ sí í rí yamayama. Mo fẹ́ kọ́ mọ̀ pé Ọlọ́run wà. Ẹ ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe fún mi, mo ṣẹ̀ṣẹ̀ ń lò ẹ Ọlọ́run. Mo sọ tàṣẹ tàṣẹ ni, torí pé kí ni? I know nothing about it. Ẹ dẹ̀ fẹ́ parọ́ mọ́ mi. Mo pa tuntun àti òdù yìí pọ̀, mo pa pọ̀ ni, mo sọ̀rọ̀ àṣẹ jáde. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa ikú Ìlérí Olúwa Lọ́ba, ẹ̀sìn bẹ̀rẹ̀ sí ní ṣe yín. Ẹ máa ṣẹ̀sìn. Ó yẹ ẹ lọ́ máa ṣẹ̀sìn, ẹ lọ́ máa ṣẹ̀sìn ní orúkọ Jésù. Ẹ ṣẹ̀sìn, ẹ ní ṣe rere. Ah, ìkànnì, ìkànnì, ẹ burú, ẹ burú, ẹ burú, ẹ burú. Soak of blood nínú ilé, cold blood. Ẹ pa ọmọ ọlọ́mọ, ẹ pa sínú cold blood. Ẹ pa Mohbad sínú ẹ̀jẹ̀, ẹ pa sínú ẹ̀jẹ̀, ẹ pa sínú ẹ̀jẹ̀, ẹ pa. Ó dẹ̀ mo dẹ̀ ń mọ kí ló ń ṣe ẹ́ bọ̀bọ̀ yìí ń ṣe get down from the car. Kí ló ń ṣe ẹ́ bọ̀bọ̀ yìí ń ṣe get down from the car? Orí òun gan pé, orí òun gan pé. O bá ti ní Prime Boy, àwọn people yìí ń ṣèkà fún mi, wàá ti sọ̀rọ̀ sókè, wàá ti sọ̀rọ̀ sókè. Ó máa ti bá mi sọ̀rọ̀. Ó mọ owó èèyàn tí mo jẹ́. Ó ń bẹ̀rù àti bá mi sọ̀rọ̀, ó ń bẹ̀rù ògiri létí, ó ń bẹ̀rù. Ẹ́ ta ló pa gúnugún tí ò ní tádùn? Ta ló pàkàlà tí ò ní tóṣù? Ta ló pàlérí Olúwa tọ́lọ́ máa fi ṣẹ̀sín? Ó máa wá kú, kò ní kú. Ó máa wá àrùn, àrùn oríṣiríṣi ló máa máa rí bá pàdé. Ó máa wá òfò, òfò ní jìnnà sí. Ó máa wá dànù, ìdààmú gan ní wá di nǹkan tó ń wá mọ́. Ó máa máa rí ní ọ̀fẹ́ síasíà. And those people behind these people doing bad that will come to my own page here, that will come and type ọmọ tẹ pánkọ́, or that will come and say rubbish here, mo sọ jáde ni, mo dá sọ, mo dúró, mi ìdá dúró, mo sọ̀rọ̀, mi ìdá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tó ń lò, either they are giving you money or they are giving you anything, or you just like them and you know they are doing bad, you just supporting bad. Gbogbo nǹkan rere yín ni ilẹ̀ máa lanu tó máa gbé mi. Gbogbo nǹkan dáadáa yín ni ilẹ̀ máa lanu tó máa gbé mi. Gbogbo àṣeyọrí yín pátá ni ilẹ̀ máa lanu tó máa gbé mi. Ẹ máa wá di kòròfo, ẹ máa di kòròfo. Ẹ mo sọ ni ẹ àti gbogbo ẹ̀yin tẹ́ pé this justice ẹ fi ń jẹun, ẹ ṣe pẹ̀lú tọkàntọkàn kọ́ tẹ máa tẹ bá ti rí tọwọ́ kọ́bọ̀, irọ́ ló pọ̀ jù, àti nǹkan tó ẹ̀ rí àti nǹkan tó ẹ̀ rí lẹ́ máa sọ, tẹ fi ń da justice irú tó fi pẹ́ báyìí. Ọlọ́run máa gba nǹkan gidi lọ́wọ́ yín ni. Ẹ tún sọ ohun gidi mọ́. Mo sọ ni, ẹ máa ṣẹ̀ sí ni. Those delaying this justice, those delaying us, wọ́n rán ẹ wá ní o, o wá pretend ní o. You either you are doing it for àtijẹ àtimu, tẹ́ pé no truth tó ń jáde lára ẹ láti gbà yẹn, ẹ̀sìn ló máa ṣe. Owó yẹn ó máa fi bọ́ nǹkan burúkú ni, because this is not a case tó yẹ ká fi máa ṣeré. This is not a case tó yẹ ká fi máa wá àtijẹ àtimu. This is not a case tó yẹ ká fi máa ṣòṣì, tó yẹ ká fi máa ṣèrànù. It's a case we should have even get justice. It's a simple case tó yẹ pé there are truth leaders we can run to. Àwọn olórí gidi wà, àwọn ọlọ́pàá gidi. Me, I believe they are good police, they are good leaders, they are good security people tó yẹ pé tó bá gbọ́rọ̀ yìí, they will work on it.
Àwọn olówó wà, àwọn olóríire wà, àwọn onípò wà, àwọn alágbára wà, ní police, ní sójà, ní army, that love Mohbad so much, that listen to his song. Tẹ́ bá tiẹ̀ wo tí, think about your son, think about your daughter that listen to Mohbad, that have come and meet you. "Ah, daddy, I love Mohbad. I want you to invite Mohbad." Just think about it. Fight for this boy. Who is Wunmi? Please invite her. Hey, invite her. Ask good questions. See, don't, ẹ má fi kíní ìṣeré mọ́. Be serious with it. Ẹ jà fọ́njọ́ ọ̀la wa, ẹ jọ̀ọ́, ìjọba, ẹ jọ̀ọ́. Hey, look at a good boy like me, a big boy like me, sound boy like me, tí ọmọ wèrè kan lóun fẹ́ bà tiẹ̀ jẹ́, tọ́lọ́hun ò fún ṣe. Look at me. Tó bá jọ ti rán mi lọ sẹ́wọ̀n nǹkan, ẹ wò mí, ọmọ kan máa ti ẹ ẹ. And I have a mother. Ìyá mi náà, ó ti rán lọ sẹ́wọ̀n nìyẹn, kò ń ṣèmi nìkan. Ó ti rán gbogbo ìdílé mi, ó ti rán àwọn tó nífẹ̀ẹ́ mi, àwọn tọ́lọ́run ní mo máa ṣe lóore lọ́jọ́ iwájú, ó ti rán wọn lọ sẹ́wọ̀n nìyẹn. Ẹ ta ni ẹ? Ó wá fẹ́ di orí adé, ó fẹ́ di sínú kòtò níbo? Mo pàṣẹ ni, ó máa ṣẹ̀sín ni. Ẹ ó máa ṣẹ̀sín ni, ó máa ṣẹ̀sín ni, ó máa ṣẹ̀sín ni, ó máa ṣẹ̀sín ni. Ní orúkọ Jésù, ó máa ṣẹ̀sín ni. Ẹ wọ́n tó mọ òótọ́ tó wà nínú ilé yẹn, Ọlọ́run máa tì ẹ́ ṣẹ̀sín wá sọ̀rọ̀ ni, because this case is not an happy case. They want to ruin my life. Wanted. Ọmọ ọdún mélòó ni mí? Wanted. Who am I? Kí ni mo ti ṣe? I no get police case before for my life. I no dey look for trouble. I no dey fight. I no dey pass my boundary. I no dey steal. I no dey take wetin no belong to me. I no dey do yahoo. I no dey smoke igbó. Tó bá ti fún mi lógógóró mi, mo ti wà low mi. I no dey do wetin police go use dey find me. I dey always dey my own lane. Why you go come think say na my own friend death you wan use first spoil my own name? Why? Kí ló dé? Ah, ìwọ àtẹ̀sù tẹjọ́ ń lo ayé yẹn máa ṣẹ̀sín ni. Ẹ máa ṣẹ̀sín ni. Ìwọ àti Sátánì, ẹ máa ṣẹ̀sín lórí ọ̀rọ̀ mi ni. Ẹ mo mọ̀ pé Ọlọ́run ò ní ọwọ́ sí kan tó ń ṣe. Ìwọ àti Sátánì, ẹni ègbé ni, ẹni ẹ̀kọ́ ni. Ọlọ́run máa kọ̀ yín ni. Ọlọ́run máa ẹ máa dẹni ègbé inú ayé ni. Ẹ àwọn ò ní ṣẹ̀sìn. Ọmọ orí bẹ́ẹ̀dì làwa, àwọn ò ní jábọ́. You know me right from time. You know how gallant I am. You know. Ó mọ̀ okọ̀ lọ́kọ̀ wọ̀nyí kẹ́ forí ọ̀ka wọn mú ni. Is it because I'm always staying on my lane? Because mo fẹ́ pàyà mi lẹ́kún? Ìwọ wá ní òbí àkóbá mi pa lẹ́kún. Ọlọ́run máa pa ẹ́ lẹ́kún ni. You want to kill my own mother for me. O fẹ́ bà ìdílé mi jẹ́, o fẹ́ bà orúkọ owó dùn ní jẹ́. Ah, Ọlọ́run ìdájọ́ máa dìde, ìdájọ́ ni. Ọlọ́run máa ṣe wo. Ah, má worry. Ah, ẹ lè pààyàn, ẹ pààyàn, ẹ pààyàn, ìjọba dẹ̀ sì ń wò yín. Ẹ pààyàn, ìjọba sì ń wò, ìjọba sì ń wò, ìjọba sì ń wò. Ẹ pààyàn, ìjọba sì ń wò. Ẹ pààyàn, ìjọba sì ń wò. Ìjọba still dey look. Una keep person like that, and many evidence are out there to catch una. Ìjọba dẹ̀ sì ń wò. Wetin we do? But they are looking for someone that they will put that ẹrù tó máa gbélé lórí with all the evidence the world have. Ẹ yìí tún fẹ́ cheat world, ẹ tún fẹ́ cheat ayé, ẹ tún fẹ́ cheat gbogbo àgbáyé again. We all know the truth. We all have evidence. We all see the truth. Now Karimo ti jáde yẹn, ẹ̀gbọ́n ìyàwó, ìyá ọkọ ti jáde. Fá bàbá ọkọ sọ pé òun ò mọ ìyàwó ọkọ wọn kò ṣe DNA, kò ṣe DNA. Wọn ní ìyẹn ti ń ṣe problem. DNA lọ ní kò ṣe, ò ṣe. Èmi dẹ̀ ń gbọ́mọ jó, mo dẹ̀ máa wá, mo máa gbọ́mọ yẹn jó, mo máa gbé jó. Tó báyìí mo mọ̀ pé kò ń ṣọmọ ọ̀rẹ́ mi ní ṣèbí máa ti jù sókè, máa ti díjú bí pátá kó sí mi lójú. Ẹ máa sọmọ yẹn sókè báyìí, máa kó ṣe báyìí ní yé ojú mi o, ojú mi o, ló máa fi fọ́ gbalẹ̀ gbára gbára. Ẹ mi mọ, mi mọ. Ẹ mo dẹ̀ lọ gbé gẹ̀ẹ́sì, mo dẹ̀ máa bọ́mọ ṣe. Kò sí eré tí mo bá ṣe tán, màá fẹ́ lè máa rán lẹ́ńlẹ́ báyìí, torí mo rò pé àkọ́bí ọ̀rẹ́ mi, àkọ́bí ìmọ́lẹ̀, Àṣírí ọmọ mi, ó tún ti ṣe tán. Ọlọ́run tí ó rí àṣepé lélẹ́yìí, ọmọ ìyá mi. Eh? You don't even know anything. Tẹ́ bá mọ law, ẹ ní máa fi ọkà wọn mú. Before you take any step, think about evidence. Think about what will ruin you forever. Me, oh, don't think the evidence is with me. Don't think o mọ̀ pé mi, you know me. Ìwọ Cynthia Wunmi, o mọ̀ mi, you know me yourself, you know me. O mọ̀ pé mo ìwà yìí tí wo, o mọ̀ pé mo ní gbáǹṣì gan. I won't just, mi ò fi hurt yàn. I love, you know I love so much, you know I play so much, you know that maybe torí ẹ lè fẹ́ take advantage of gbogbo bí mo yẹn máa ń ṣe. Eh? Because I play too much, because I smile too much, and I'm just trying to show love. I'm just trying to show love and follow the will of God nínú ayé, so èmi náà máa lè ṣoríire, because ìyá tèmi kọ́ èmi dáadáa. My mommy taught me well, my dad taught me well. Ìdílé tí mo ti wá, wọ́n máa kọ́ ẹ dáadáa. Mùsùlùmí ni wá ń dílé wa. Ó lè wá kòkò wá balẹ̀ ewódùn ní jẹ́. Ọmọ ọlọ́ba lọ́ba lèmi, ọmọ ìdílé ọba làwa, ọlọ́ba lọ́ba ló máa ń ba. Tó bá lọ bí o lágbára kan, àwọn kan sì wà tó yẹ pé wọ́n pè mí, èmi ni mo ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tó bá lọ bí o ò lè gbé gẹ̀ẹ́sì ìdílé eléyìí o. You don't even have evidence. O ò ní evidence. Mo lè sọ pé mo need $5 billion lọ́wọ́ ìdílé yín. Mo lè sọ pé òkè ó dà, mo fẹ́ gba US$10 billion lọ́wọ́ ẹ̀. Mo lè competition pa ẹ́. Kò sí nǹkan tí mi lè ṣe. Mo lè ní ó dá ọmọ yẹn kó yá, kó wá fi sọ́dọ̀ mi, kó wá ṣe ẹrú tí tó máa fi lówó mi, tó máa sanwó mi. Ẹ ọmọ tó ó lè jẹ́ ẹ̀kọ́ tí máa padà ṣe nìyẹn. Wo, àbúmọ̀ ni wọ́n á bẹ.